Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí lọ́mọdé, mo ṣèbà fáwọn àgbàlagbà. Ǹjẹ́ a kú ojúmọ́ o níbikíbi yòówù tẹ́ ẹ ti ń wò wá káàkiri àgbáyé. Bó bá ṣe láàárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀. Bó sì ṣe lọ́wọ́ ọ̀sán lẹ́wà ni, ẹ káàsán o. Àwa tá a wá wà lọ́wọ́ àṣálẹ́ ńkọ́, ẹ káalẹ́. Bẹ́ẹ̀ sì ni mò ń kí gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà kú afẹ́rẹ́ àkókò yìí o. Mo ṣe ládùúrà wípé ohun gbogbo yóò dọ̀tun. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Mo sì tún fi àkókò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ tá a ti ń bá bọ̀ fúngbà díẹ̀, èyí tá a mẹ́nubà lánàá nípa ikú olóògbé ti Ọ̀gbẹ́ni Timothy Adégòkè. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ mú un dá yín lójú wípé kẹ́ ẹ mọ̀jà sọ̀rètí nù, torí wípé olódodo ò ní kú sípò ìkà. Bẹ́ẹ̀ sì ni àríṣe laríkà àríkà. Ohun tá a bá ṣe lónìí, wọ́n lọ́rọ̀ ìtàn ni ó dà bó bá dọ̀la. Gbogbo ohun tá a sì ń gbélé ayé ṣe lákòókò yìí, ìtàn là ń kọ. Ìgbà kan ó dé tó ṣe pé yóò wá sọ fúnra rẹ̀ bóyá ìtàn rere la kọ sílẹ̀ àbí ìtàn búburú. Ṣùgbọ́n mo ṣe ládùúà wípé àtèmi àtẹ̀yin tẹ̀ ń wò mí nílé, wọn ò ní sọ tí ò dáa nípa wa. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí i, èmi náà ní Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Mò ń fàkókò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá wa lọ lórí ọ̀rọ̀ tó ń lọ nílé ẹjọ́ lọ́ṣogbo. Ṣáwọn bàbá wa wọ́n wí pé ẹyẹ kì í fapá kan fò, Bẹ́ẹ̀ sì ni bẹ́yẹ bá ṣe fò là ń sọ̀kò rẹ̀. Mo láyọ̀ láti sọ fún yín wípé gbogbo bọ́rọ̀ náà ṣe ń lọ, òun ni bàbá wa, Bàbá Gbàgede Ìmọ̀, Aláwìyé Adébáyọ̀, làwọn náà ń bọ́rọ̀ náà lọ. Inú mi sì dùn torí wípé ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ tẹ́ ẹ fi ránṣẹ́ láti rí tẹ́ ń béèrè wípé bàbá ń kọ́ o, ṣé ò sí tá a rí wọn o. Mò ń fìdùnnú àtayọ̀ sọ fún yín wípé àlàáfíà ni bàbá wà. Bẹ́ẹ̀ sì ni lórí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ nílùú Òṣogbo, àwọn náà ń bá a lọ. Inú mi ò wá dùn láàárọ̀ yìí láti sọ fún yín wípé ẹ gbóhùn bàbá fúnra wọn, torí wípé gbogbo bọ́rọ̀ náà ṣe ń lọ ń làwọn náà ń tẹ̀lé. Wọ́n sì ní tí wọ́n fẹ́ bá wa sọ lówùúrọ̀ yìí. Torí náà, èmi ó yẹ̀bá sẹ́gbẹ̀ẹ́ kan tá a fi lọ sókè lọ́hùn ká lọ gbóhùn bàbá lórí ẹjọ́ tó ń lọ nílùú Òṣogbo. Ẹja dókè lọ́hùn náà, mò ń padà bọ̀.
Mo mà kí wa kú déédé àsìkò yìí níbikíbi tẹ́ bá ti ń wò mí jákèjádò gbogbo ilẹ̀ àgbáyé. Mo kí gbogbo wa nílẹ̀ Nàìjíríà, mo kí wa lamẹ́ríkà, mo kí wa ní London, mo kí wa níbikíbi tẹ́ bá ti ń wò mí káàkiri ayé. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ náà ni o. Iṣẹ́ kúkú ló sọmọ nù bí òkò. Ẹ má bínú, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ tí ń pariwo Bàbá Gbàgede bólẹ̀ wá àríyìn, ẹ má bínú. Láìpẹ́ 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 á tó máa ríra wa, máa tó padà sílé pẹ̀lú ògo Ọlọ́run. Kó lè dáa náà là ń bá kiri. Lágbára Ọlọ́run ọba, gbogbo ilẹ̀ Yorùbá òkùnkùn gba òmìnira pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ rí bí Nàìjíríà ti ń polúkúrúmuṣu, ẹ rí bí gbogbo ẹ̀ ti ṣe ń pa, bó ṣe ń dàpọ̀. Láìpẹ́ láì jìnnà yóò padà dà. Ṣebí gbogbo ohun tó bá fẹ́ dáa tẹ́lẹ̀, bí télọ̀ bá fẹ́ rán aṣọ, á gé, á fà ya yamayama. Béèyàn bá wà wò pé ó ti sọ aṣọ mi dàkísà, irọ́ ni o. Nígbà tó bá rán pọ̀ tán, á kàn rí pé ó di oge ni. Bẹ́ẹ̀ náà ni tó ń ṣẹlẹ̀ sí wa ní orílẹ̀-èdè wa àti lórílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ gbà pẹ̀lú ògo Ọlọ́run. Láàárọ̀ yìí, ohun tí mo fẹ́ sọ, òun náà ni ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lánàá. Ìpè yẹn pọ̀, messages pọ̀, àwọn tí wọ́n rí mi pè, kódà mo fẹ́ sọ pé mo rógo. Bàbá Gbàgede, ẹ̀yin ló yẹ kẹ́ report yẹn, ẹ á nídìí report. Ọ̀dà, ẹ má worry, lénìí tílẹ̀ bá mọ́, máa ṣe report tí gbogbo yín ò rí. Òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lánàá. Ibi tí mo wà yìí, inú ilé kan ni tó jẹ́ pé òtútù yẹn ò fi bẹ́ẹ̀ pọ̀ ńbẹ̀. Lẹ́sẹ̀ rí tí mo fi unzip jàkófà tá a wọ̀ kiri, inú òtútù gan la wà. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ ní kóòtù lánàá. Agbẹjọ́rò Adédoyin ó ní tó àwọn fi lógún, àwọn fi lọ́gbọ̀n, gbogbo àwọn ẹlẹ́rìí pátá wọ́n sọ pé àwọn ò wá, wọ́n láwọn ò wá, àwọn ò láwọn ẹlẹ́rìí kankan. Ẹ jẹ́ n sọ kinní kan fún wa lónìí. Ó tó kẹ́ ẹ bínú gbogbo ẹ̀yin. Mo gbọ́ táwọn èèyàn sọ pé mi ì wo case mọ́, mi ò ní interest mọ́. Ó yẹ ó tó bẹ́ẹ̀ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ọdún kejìlá tún ti ń lò lọ yìí o, ọdún kejì rèé. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa o. Yorùbá ní aṣòro dì bí iṣu mẹ́ta, wọ́n wá tún ní iṣu mẹ́ta òṣòro dì o bí ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta ò tún wá ṣòro dì bí ọ̀rọ̀ kọ́lọ́kọ́lọ́ mẹ́ta. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọ ọlọ́gbọ́n kọ́, ó sì so wèrè kọ́. Ẹ jẹ́ n sòdodo kan fún wa. Ṣé ẹ rí ikú Timothy? Nítorí pé òtẹ́ẹ̀lì Adédoyin ló kú sí, tá a sì rí àwọn ẹ̀rí kọ̀ọ̀kan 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 tó ń nawọ́ sádédoyin àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, bíi ọmọ ẹ̀ sá lọ, bíi wọ́n lọ sáré sòkú Timothy, bíi wọ́n mú CCTV camera tó wà nílẹ̀ wọ́n yọ dànù, àtàwọn ẹ̀rí mi àti tí Adéṣọlá tó ẹ̀tù wá fọ́gbà yánga Wọ́n já receipt, wọ́n yí receipt, wọ́n ṣe gbogbo àwọn nǹkan aburú yẹn ló fi ń nawọ́ sádédọ́yìn, àwọn ọmọ tó wà lótẹ́ẹ̀lì ẹ̀ àtàwọn ẹbí tí àtàwọn ọmọ tiẹ̀ gan. Ṣé wá rí ilé ẹjọ́, wọ́n ní protocol tán gbọ́dọ̀ tẹ̀lé. Gbogbo àwa tá à ń bínú, wọ́n ń fẹjọ́ ìṣègbè rárá o. Òfin sọ pé it is better for the law to free 10 one criminal than to punish to free 10 criminals than to punish one. Ẹ jẹ́ sọ Yorùbá, ẹ jẹ́ sọ Yorùbá, torí pé èdè Yorùbá là ń ṣe. Nínú òfin, wọn sọ pé ó sàn kí òfin fi ìyà kó fi ẹni 10 tó ṣẹ̀ sílẹ̀ tó jẹ́ lẹ́ṣẹ̀ ju kí wọ́n fìyà jẹ ẹnì kan ṣoṣo tí kì í ṣaláìṣẹ̀ lọ. That one person that is not ill, it is better the law release 10 sinners than to punish unseen just one. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé case tó bá ti jọ mọ́ murder, tó ti jọ mọ́ apààyàn, ilé ẹjọ́ kì í sáré dájọ́ ẹ̀. Ní tèmi o, bóyá nítorí experience tèmi dẹ̀ ti ní nígbà tí mo ṣiṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n ni, ẹ jẹ́ n sòdodo fún yín, case mi à máa lo ọdún 4. Ìdí ni pé tí kì í bá ṣe pa arẹ́ lẹ́rìí tó sọ pé mo rí ngbà tó bẹ́ lórí tàbí wọ́n ká mọ́bi tó ti ṣe nǹkan yẹn, wọ́n gbọ́dọ̀ ṣe investigation yẹn thoroughly. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fún àwọn defence counsel ní enough time, enough chance láti proof case wọn beyond reasonable doubt. Ó ní tí ilé ẹjọ́ ń ṣe tí ìyá yẹn fi ń ṣe bí ọ̀dẹ̀ tẹ̀rí yẹn. She's acting within the armpit of the law ló jẹ́ kí ìyá yẹn máa ṣe bó ṣe ń ṣe yẹn. Èmi ti mọ̀ pé tán bá tún adjourn lánàá, àwọn èèyàn á bínú. Bẹ́ẹ̀ ni, dandan ni kí wọ́n adjourn. Ṣé ẹ rí gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, táwọn agbẹjọ́rò Adédoyin ṣe yẹn, àwọn náà mọ̀ wípé àwọn ò ní chance. Mo sọ bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé àwọn ò ní chance. Máa sọ díẹ̀ fún yín tí wọn ò fi ní chance. Ẹ̀rí tó wà nílé ẹjọ́, ó ti nawọ́ sí wọn jù wípé wọ́n mọ̀ ń pa ẹ̀. Wọ́n yí receipt, it's a serious offence. Wọ́n yí receipt, ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n gbé òkú Timothy, wọ́n lọ sin, another serious offence. Offences yẹn ti pọ̀ jù. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ilé ẹjọ́ gbọ́dọ̀ fún wọn ní chance láti proof ara wọn beyond reasonable doubt wípé Adédoyin àtàwọn ẹmẹ̀wà ò mọ̀ ń pakú ẹ̀. Ó ní tí ilé ẹjọ́ ń ṣe yẹn. Now, implication tí lọ́ọ̀yà yẹn wá sọ lánàá wípé kíyà yẹn close case, n tó túmọ̀ sí ni pé gbogbo ẹ̀sùn 18 tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi kan agbẹjọ́ oníbàárà wọn tí í ṣe Adédoyin àtàwọn mẹ̀wá wọn, àwọn agbẹjọ́rò Adédoyin tó sọ pé kí wọ́n close case yẹn, n tí wọ́n ń try láti sọ fún ilé ẹjọ́ ń bẹ̀ ni pé kò sọ̀rọ̀ ń bẹ̀ nínú gbogbo ẹjọ́ 18 tí wọ́n ṣe, ẹ̀sùn 18 tó ṣẹ̀ṣẹ̀ fi kan Adédoyin. N tí wọ́n ń sọ nìyẹn, n tó túmọ̀ sí nìyẹn. Wọ́n fẹ́ prove ara wọn tẹ́lẹ̀ náà ṣe fẹ́ pe ẹlẹ́rìí wá. Nísìnyí tẹ́lẹ̀rí ti sọ pé òun ò wá, the next thing fún wọn ò ní pé kí wọ́n gbà kámú. Ó wá kù sọ́wọ́ agbẹjọ́rò Adédoyin nísìn kó wá address court ìdí tí ò fi ní confidence nínú ẹ̀sùn 18 míì tán ṣẹ̀ṣẹ̀ fi kan Adédoyin. Ìyẹn ló wá kù fún ló fẹ́ ṣe next. Ẹ̀rí pé ó sọ pé kádájọ́ close case, òun fẹ́ kóun wá address court ní the next adjournment. N tó ṣe é sìn ni pé, and ẹsẹ̀kẹsẹ̀ ni màmá ti sọ pé òun ti close case lórí Adédoyin, although ààyè wà fún wọn láti reopen ẹ̀. Law sì ni, under òfin sì ni. Wọ́n lè dé lọ́la sí kan láwọn reopen. Irú ẹ̀ ni àwọn Timothy side ṣe yẹn.
Ẹ̀rí kan ti close case yẹn tẹ́lẹ̀. Ẹ̀sùn tí àwọn ọlọ́pàá tí wọ́n gbé wá látàbújá, wọ́n ti close ẹ̀ tẹ́lẹ̀. Now bàbá àtàwọn cohort tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wá ó reopen pẹ̀lú another 18 count charges. Wọ́n tún wá address kóòtù pé àwọn ò lẹ́lẹ́rìí míì táwọn fẹ́ pè wá o, àwọn ẹlẹ́rìí tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ti tó. Wọ́n dẹ̀ fa gbogbo 18 count charges yẹn yọ látara ẹ̀rí tí àwọn tá a fẹ̀sùn kàn tí wọ́n mú wá kóòtù ní pàápàá, àtàwọn tí wọ́n jẹ́ ẹni tí nǹkan ṣe, ẹ̀rí díẹ̀díẹ̀ táwọn yẹn náà tún mú wá, àti ẹ̀rí tí àwọn tí wọ́n jẹ́ àti àwọn àtẹ̀rí tí àwọn kí náà ń pè é, àtẹ̀rí táwọn kìíní mú wá, àwọn tí wọ́n ṣe autopsy, àtẹ̀rí tán mú wá. So àwọn ẹ̀rí yìí ó ní wọ́n papọ̀ tí wọ́n fi ṣe ẹ̀sùn 18 míì tí wọ́n mú wá yìí. Now wọ́n try láti counter ẹ̀rí yẹn nípa wípé àwọn fẹ́ pe ẹlẹ́rìí míì wá. Àwọn ẹlẹ́rìí tán fẹ́ pè wá tẹ́lẹ̀, ẹni méjì ní major tán fẹ́ pè wá láti hospital àti ọlọ́pàá. Èmi ò wá rọ́lọ́pàá tó fẹ́ ya wèrè títí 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 tí tó ti serve àìmọye ọdún, tó níyàwó, tó lọ́mọ ńlé, tó jẹ́ pé salary tó ń gbà ló fi ń bọ́ wọn, láwá sọ pé òun fẹ́ take risk, Adédoyin fóun lówó kan jàgí ní yòdò, òun fẹ́ wá wá jẹ́rìí ní kóòtù. Tó bá jẹ́rìí irú ẹ̀, ó da gàrí ara ẹ̀ sí yẹ̀pẹ̀ ni o. Bádédoyin bá fún un lówó lénìí, ṣówó yẹn lè tó títí láéláé? Tó bá retire nínú iṣẹ́ ọlọ́pàá, á máa gba pension náà láéláé ni tó máa fi kú. Owó tádédoyin bá fún un lénìí, ọjọ́ mélòó ní èèna tán? Tó ṣe yà wò pé òun ò lè wà ní òṣè yọjú tẹ́rí yẹn. Nísìnyí tí ò ti sẹ́lẹ̀rìí, it's a very good case, which means we are still on ground for the whole 18 count charges that are levelled against them. But ó kù sọ́wọ́ lọ́ọ̀yà ẹ̀sìn kó wá address court ìdí tádédoyin ò fi mọ̀ ń pa ẹ̀ ló ṣe sọ pé kán close case yẹn, kán má worry páwọn pẹ̀lẹ́rìí wá mọ́, àwọn ò lẹ́lẹ́rìí kankan. Ìtumọ̀ tó sọ lánàá nìyẹn. Ó wá ti sọ tó wá ń sọ sí ni pé the next adjournment, òun fẹ́ address court. Ẹ jẹ́ kó address court ká gbọ́n tó fẹ́ wí. Bóyá wọ́n fẹ́ sọ pé Adéṣọlá ń parọ́ ni o, bóyá wọ́n fẹ́ sọ pé ọdún wọn ti ń try ẹ̀ nà wípé Adédoyin ò tiẹ̀ lọ, kò tiẹ̀ lọ hòtẹ́ẹ̀lì yẹn rárá níjọ́ yẹn. Wọ́n ti ń sọ bẹ́ẹ̀. Adéṣọlá dẹ̀ sọ pé ó wà. Ó ní kódà wọ́n jọ sọ̀rọ̀, gbogbo wọn jọ kóra wọn pọ̀, máníjà àjọ yẹn, ọmọ ẹ̀, ọmọ Adédoyin àti kí lorúkọ ẹ̀ tó ń jọ sá lọ. Ó ní gbogbo wọn yẹn jọ, ó ní wọ́n Moshood, ó ní wọ́n jọ dúró, wọ́n jọ sọ̀rọ̀. Ó kúkú wà lákọọ́lẹ̀, màmá dẹ̀ ti kọ́lẹ̀. Ṣé ẹ rí kínní? Èmi ti witness case ọdún 4 rí. Eléyìí ò ní tọ́dún 4 lágbára Ọlọ́run. Ẹ̀ẹ̀mẹ́ta péré ló kù ká lọ sí court, tàbẹ́ ẹ̀ẹ̀mejì pàápàá bá a ṣe ń bàbọ̀ yìí, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta, maximally ẹ̀ẹ̀mẹ́ta, nítorí pé first adjournment yìí nísìn, àwọn fẹ́ address court. N tó address yẹn, bàbá láǹfààní láti counter ẹ̀. Address tó fẹ́ address yẹn, ó fẹ́ puncture gbogbo 18 count charges yẹn ni. Puncture náà ń pè nínú òfin, terms tán máa ń lò nìyẹn, a sọ pé wọ́n puncture ẹ̀. So ó fẹ́ counter àwọn ẹ̀sùn yẹn ni. Òun dẹ̀ fẹ́ mú ẹ̀rí tiẹ̀ wá tí ó fi máa jẹ́ pé irọ́ ni gbogbo nǹkan, gbogbo ẹ̀sùn 18 yẹn, irọ́ ló já sí. Ìyẹn ló ń pè ní addresses of the court or addressing the court. Ìyẹn ló fi fẹ́ address court nísìn. So ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń pè mí látànà, tẹ̀ message mi, ẹ jẹ́ ká ṣe sùúrù. Kóòtù kejì dẹ̀ ni wípé lẹ́yìn tán bá ti adjourn ìta fẹ́ lọ next yìí, judgement ló kù ká máa retí.
Because nígbà tí wọn ò bá lè prove ara wọn beyond reasonable doubt, even if they prove it pé àwọn ò jẹ̀bi, kí n tó ń kí lọ́ọ̀yà yẹn sọ nínú ẹ̀ náà, wọ́n máa commit àìmọye fallacious statement nínú ẹ̀. At the end of the day, it is now left for the judge to decide the authenticity of all the facts in the court of law. Due to all facts tó wà available ní court, màmá ló kù fún nísìn láti decide. Lẹ́yìn tí màá yẹn bá ti address court, ó kù sọ́wọ́ màmá láti decide pé ṣé lóòótọ́ ni gbogbo ohun tí wọ́n sọ yẹn àbí irọ́ wà ń bẹ̀. Now, ṣé pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ yìí, ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ ládédọ̀yìn mọ̀ ń pa ẹ̀ àbí lóòótọ́ kọ́? Ṣé lóòótọ́ làwọn ọmọ ẹ̀ jẹ̀bi àbí lóòótọ́ kọ́? Ìyẹn ló kù sí ká ṣe ń sìn. So ẹ jẹ́ ká wo kí ni wọ́n fẹ́ ṣe. Ó wá kù sọ́wọ́ màmá láti wò ó bóyá lóòótọ́ ni o, gbogbo ẹ̀rí tó wà nílé ẹjọ́ yẹn, bóyá ó nawọ́ sádédọ̀yìn àbí kò nawọ́ sádédọ̀yìn. Ìyẹn kì í ṣe fún lọ́ọ̀yà tí lọ́ọ̀yà àwọn agbẹjọ́rò tiẹ̀ tí wọ́n ní kí wọ́n argue ẹ̀, kí wọ́n pọ́ńchọ̀ gbogbo ẹ̀rí yẹn, kí wọ́n pọ́ńchọ̀ gbogbo ẹ̀sùn yẹn. Ṣùgbọ́n tí wọn ò bá lè rí ṣe. Ní agbára Ọlọ́run Ọba, dúdú lọ́sàn máa so ohun tá a sì fẹ́ kó ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ̀. Ẹ jẹ́ á ṣe sùúrù. Now, lórí ti ẹni tọ́láre ò yá, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ìsòdodo fún yín o. Ẹjọ́ yìí ti lulẹ̀ mọ́ wọn lọ́wọ́ o. Ẹjọ́ yìí ti lulẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé èmi ló kàn ó ní ó ṣèkéní, ó lulẹ̀, ó ṣèkejì, ó lulẹ̀, ó dẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Ṣé ẹ rí wọ́n wá lákọ̀ọ́kọ́, wọ́n láwọn ò rẹ̀ lẹ́rìí mú wá. Wọ́n wá lẹ́lẹ́ẹ̀kejì, màmá ní dandan àfi kí ọ̀ǹtarò kó mẹ́lẹ́rìí wá o. Ó tún wá dé lẹ́ẹ̀kẹta yìí, ẹ rí wọ́n ti lulẹ̀. Ṣé ẹ rí n tó ń ṣe wọ́n? Ẹ rí pé màmá fìbínú sọ̀rọ̀ lánàá pé nígbà tí ẹ̀ẹ́dẹ́ tó kó níta tó ti mọ̀ pé òun ò ní wá, kí ló dé tí ò ránṣẹ́, tó fi jẹ́ pé ìkìdá ẹlẹ́ja nìkan, kéèké ẹlẹ́ja nìkan ló pè? Bẹ́ẹ̀ ni, a rí bẹ́ẹ̀ torí wípé fúnra wọn ọ̀pọ̀lọpọ̀ tá a bá ní ká face reality. Ṣé ẹ ráwọn lọ́ọ̀yà yẹn, wọ́n nífẹ̀ẹ́ Adédoyin, kì í ṣe pọ́nkàn gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n nífẹ̀ẹ́. Wọ́n dẹ̀ ń wò pé, well, as an experienced lawyer, bóyá ọ̀nà tún wà. Ṣe rí lọ́ọ̀yà, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ professionals, ohun tó ti kú, àwọn lè jí. Ohun tẹ́yìn rò pé ó ti kú, lọ́ọ̀yà lè jí. Wọ́n dìídì train wọn bẹ́ẹ̀ ni. Ẹjọ́ tẹ́ confam báyìí, lọ́ọ̀yà lè yí padà mọ́ yín lọ́wọ́. Ìyẹn ni tí wọ́n ń gbìyànjú láti ṣe yìí. SAN la pè wọ́n, SAN. Àwọn náà ń fẹ́ lo gbogbo possible means láti rí i pé bóyá àwọn dẹ̀ tún lè gbọ̀nà míì yọ débi wípé Adédoyin àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ lè free. N tó certain jù ni wípé ilé ẹjọ́ ò lè ever free Adédoyin. Ẹ kọ́lẹ̀ pẹ̀lú ogun tá a gbọ́ yìí, tílé ẹjọ́ kan bá sọ pé you are hereby discharged and acquitted fún Adédoyin, ẹ jẹ́ ẹ má jẹ́ sọ̀rọ̀ kó má jẹ́ pé mò ń preempt judgement, torí mi náà mòfin tó lè dè mí. Ṣùgbọ́n tó dá mi lójú ni pé with the little tá a ti rí yìí, ẹ jẹ́ á máa wo ibi tẹ́jọ́ yẹn máa wà. Ẹ má jẹ́ preempt judgement. Wow, ní adájọ́ ló ní kóòtù ẹ̀, ní tó bá dẹ̀ wùn ló lè dá. Ṣùgbọ́n abiyamọ tèmi ń wò yẹn tó jẹ́ adájọ́ case kò ní dàdàkúdà. Nǹkan kan yẹn dá mi lójú, kò ní dàdàkúdà. So ọ̀tàrò tó lọ ara òun ò yá tí ẹ̀ yé gbogbo wọn mọ̀ pẹ́jọ́ yẹn ti lulẹ̀. Wọ́n wọ́nà gbà tó ti rí pé kò sẹ́lẹ̀rí kan gbà gbòógì tó fẹ́ yọjú, dandan ni kó give excuse pé nǹkan kan ṣòun.
The next court tó sì àtún wá wótòwótò yẹn náà ni wọ́n máa sọ. Wọn ò ní rí nǹkan tó níláárí kan sọ, wọn ò ní rí nǹkan tó níláárí kankan sọ. And at the end of the day, wọ́n á máa wá àwáwí náà ni. Normally, ẹni tí a bá ti ká mọ́ kọ́nà, dandan ni láti struggle pé bóyá òun lè yọra òun. Ó ní táwọn ará bíi ṣe SAN ni wọ́n. So a má jẹ́ kó sú wa o, ẹ má jẹ́ kó sú wa. I am too sure, I am very sure wípé dúdùn lọ́sàn máa so. I am too sure, I am very sure wípé a máa rẹ́rìn láìpẹ́ láìpẹ́ láìpẹ́. I am too sure, I am very sure wípé justice will surely prevail. Ní agbára Ọlọ́run Ọba, òdodo ló máa borí irọ́, òdodo ló máa padà lékè. Òdodo ti wà ńlẹ̀, ẹ̀rí ti wà ńlẹ̀. Láti wá sọ ẹ̀rí yẹn di irọ́ ni àwọn lọ́ọ̀yà ẹ̀ fẹ́ ṣe ń sìn. Kéèké Ẹlẹ́ja is a SAN and is a professional lawyer. Mo tún sọ, a professional lawyer. Tó bá sọ pé professional, ṣe rí wíwá tí bàbá kí náà pé bàbá Fálànà wá sínú case yìí is a blessing in disguise. Ẹ rí pé bàbá yẹn ò yọjú lánàá. Ẹ jẹ́ sọ nǹkan fún yín. Ṣe rí, when you have done a damage to a case, ẹ need láti struggle mọ́. Ẹ rí pé màmá ò fi bẹ́ẹ̀ kín lórí pé ṣé bàbá wà àbí kò wà lánàá. Yes, the deed has been done. Bàbá yẹn ti ṣe ohun tó jẹ́ pé in the next one year, ó ti fún wọn l'assignment tí wọn ò lè rí solution sí in the next one year. Ìyẹn bàbá Fálànà, ó ní tó ṣe ló jẹ́ pé tí wọ́n bá wá, no problem, tọ́wọ́n bá wá, no problem. Cross examination ló pàtàkì jù fún wọn láti wá ṣe, wọ́n dẹ̀ ti wá ṣe. Irú àná yẹn, bàbá mọ̀ pé wọn ò lè rẹ́lẹ́rìí mú wá ní ò ṣe kí ẹ̀. Tọ́ bá dẹ̀ mú wá, Fatima tó fi ránṣẹ́ yẹn, ẹ kúkú mọ woman yẹn. Nígbà tán rí i pé woman yẹn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn, ṣé mọ̀ pé wọ́n attack ẹ̀ time kan? Nígbà tán rí i pé eléyìí náà má tó dàbí Fálànà, wọ́n attack ẹ̀ pé kí tiẹ̀ ní tiẹ̀ nú ẹ̀, ṣóun làwọn gbé case fún ni. Wọ́n ní ká fi ní bàbá fi yọjú. Bàbá tó yọjú tán, wọ́n tún rí páwọn ò tó rọ́nà lọ, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní attack bàbá pé ẹ kí fìyà dà, because ṣé ẹni ogun táwọn lawyers yẹn ń ṣe yẹn, kò sí pọ̀rọ̀ wọn bá time bẹ́ẹ̀. Ọ̀nà tí mo lè, ọ̀nà tí mo lè, but dandan ni fún ilé ẹjọ́ láti fún wọn ní enough time láti fi proof ara wọn beyond reasonable doubt. Màmá mọ ibi tó ń lọ, màmá mọ ibi tó máa já sí. She is also a professional, so wọ́n jọ mọ olè ló mẹ́sẹ̀ olè tọ̀ lórí àpáta. Ṣẹ́dẹ̀ mọ̀ pé Yorùbá ní àyágbọ́n Ògúngbè náà gbọ́n ni, bá àyà bá ń tiro Ògúngbè á máa bẹ̀rẹ̀. Wọ́n jọ mọ nǹkan jọ ń ṣe ni, àwọn méjì jọ mọ nǹkan jọ ń ṣe ni. Kan tó bẹ̀rẹ̀, màmá ti mọ ibi tán lọ, ó mọ ibi tán máa dé. Kó tẹ̀ tó di pọ́n bẹ̀rẹ̀, Fálànà mọ ibi tán lọ, mọ ibi tán máa dé. Àwọn náà mọ ibi tí Fálànà náà máa já sí. Àwọn náà dẹ̀ mọ bí Fálànà ṣe kájú ẹ̀ tó. Òun ló ń ṣe wọ́n ni wọ́n fi mọ̀ọ́mọ̀ sọ pé Fálànà must go out of this case at all cost. But he has come to stay. He has even done the deed. Ẹni pa àwọn bàbá Fálànà ò dààmú mọ́. Àwọn ti ju tán fẹ́ gbọ́, ti ju bọ́ǹbù wọn lẹ̀, wọ́n ti kú òǹbẹ̀, wọ́n ń wò wọ́n ni. Àti wọ́n ti fún wọn lásàmì ẹni tán sáré kiri, tán jòwèrè kiri. That is how a versatile lawyer do behave. Wọ́n ṣe máa operate nìyẹn. Wọ́n ti ju bọ́ǹbù wọn lẹ̀, wọ́n ti kó òǹbẹ̀. Ẹ máa ṣe, ẹ máa ràn ká máa rí yín. And mark you, tí bàbá Fálànà ò bá sí ń bẹ̀ ní physically, ó wà ń bẹ̀ o, because I know he's watching the brief. Gbogbo tó bá ṣẹlẹ̀ ní Fatima ń lọ sọ fún àwọn náà dẹ̀ ń wò wọ́n, ń rí díẹ̀, wọ́n mọ bóná fẹ́ báyọ, wọ́n mọ kí ni táwọn máa fi kàńtà wọn sọ. Ẹ jẹ́ á ṣe sùúrù. Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà, torí pé mi tí mò ń jó àṣìwèrè kọ́. Wọ́n mọ nǹkan ń ṣe, wọ́n mọ nǹkan ń ṣe. So Rabila Lawal, mo mọ̀ pé òun náà máa fún yín lọ́wọ́ gbogbo tóun náà bá bọ̀ láti court ní èní lágbára Ọlọ́run Ọba. Ẹ bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n dá sí, mo ti dá sí. Àti pé ìtumọ̀ tí agbẹjọ́rò Adédoyin sọ òun náà nìyẹn, pé kán close, bọ́n ṣe close yẹn dáa, kò sí wàhálà. Ẹ jẹ́ kó wá pọ́ńchọ̀ ẹ̀ kárí, ẹ jẹ́ kó wá proof ẹ̀ kárí.
Bọ́n ṣe fẹ́ sọ pé gbogbo 18 count charges yẹn kò correct, irọ́ ni. Ẹ jẹ́ ká wò. Mo rò pé ó yé wa. Ẹ má lose hope, ẹ má lose hope rárá pé kò ní sí justice lórí case. Irọ́ tó tóbi ni. There is justice and I say it, justice for Timothy. Lágbára Ọlọ́run Ọba, àwa náà ò ní sún àní wò, a máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀ lé lórí. Èmi sì mọ̀ pé dúndùn lọ́sàn máa so tuntun, dúndùn báyìí lọ́sàn máa ẹ kàn rí níjọ́ tán bá máa dájọ́. Òyìnbó ní, "He who laugh last laugh best." Níjọ́ yẹn, mo fẹ́ wo kí ni ọ̀rẹ́ mi òkùnkùn, kí ló fẹ́ ṣe ń jọ́ náà nígbà tádájọ́ bá dájọ́. Èmi ò mọrú ẹjọ́ tádájọ́ fẹ́ dá o, ṣùgbọ́n mo mọ̀ pé bọ́ bí irọ́ bá lọ lógún ọdún, òdodo máa bá ní ìjọ́ kan ni. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ẹni tó ń figbá kan bọ̀ kan nú ni màmá náà ṣe mọ̀ọ́mọ̀ fẹ́ fún àtàlára àtàjèrò náà ṣe fẹ́ mọ̀ọ́mọ̀ fún one time pé káwọn méjèèjì kan proof ara wọn. Oníjó dẹ̀ ti jójú ẹ̀ sìn àti rí bọ́n ṣe ń jó. Ẹ jẹ́ ká tún jó àjògbẹ̀yìn wọn, káwo bọ́n ṣe fẹ́ jó. Next adjournment on the 15th or 16th tí mi bá ṣì on the 16th of next month, March. Ó pé tán. Wọ́n ti sọ pé àwọn fẹ́ address court. Mo dẹ̀ mọ̀ pé final address nìyẹn. Mi ì rò pọ́n lè rí open case yẹn padà lẹ́yìn tó ti close ẹ̀. Kí náà tún fẹ́ sọ? Let him address the court, let him puncture all the facts. Ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀, 70% fact, àwọn ọmọ wọn náà kú sọ. Ẹ̀rí dẹ̀ wà ń bẹ̀ kó ṣẹlẹ̀. Gbogbo nǹkan sọ yẹn, ààrẹ rí fún Adéṣọlá sọ pé wọ́n fún un receipt. Adéṣọlá ò tí kú, ó wà láyé. So what else? Ẹ jẹ́ ká máa wò kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹni lára àwọn òòyà ààrẹ àyáláyọ̀, òun náà rẹ́rìí kan mú wá. 18 count charges tán-tán, ẹ̀rí wo náà fẹ́ mú wá jàre? N tó dùn mọ́ mi ni pé gbogbo charges yẹn pátá, wọ́n lọ mú láti inú ẹ̀rí táwọn èèyàn mú wá ni, láti tún wá counter ẹ̀rí. Kódà ọlọ́pàá tán láwọn retí ṣáà tún wá sọ pé n tóun sọ, òun ò sọ mọ́ ni. Ní ó ṣe lè yọjú, kò lè sọ bẹ́ẹ̀ láéláé. Ẹ gbọ́, kò sọ̀rọ̀, kò sí ìdùnnú ló wà nù abídí olówe. Ẹ gbọ́, kò sáwó kan nú àwọ̀ ẹ̀wà lẹ́yìn kábò ká fi ṣe àkàrà dẹni, àkàrà ọ̀hún ká fi mú kọ. Ọ̀rọ̀ àwọn ọ̀tá mi, mo fẹ́ la fi mu tí ìgbóná. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí mí sí Bàbá Gbàgede mọ̀ lẹ́ẹ̀kan sí. Lágbára Ọlọ́run, afẹ́ àtúnjọ jókòó papọ̀ tátúnjọ máa mú ètò wá. Ẹ ṣáà máa bá wa bá ìkànnì wa lọ. Ọmọ tí mo fi síbẹ̀, ẹ gbà bó ṣe rí o, ẹ gbà bó ṣe rí. A ṣẹ̀ ń train ẹ̀ lèmi kú òlé. Kódà kò jókòó sọ̀rọ̀ rí, akànṣe nǹkan sọ báyìí mo ṣe ń ṣe lótọ́. But to my dismay, mo dẹ̀ rí pé ó ń perform brilliantly. Kódà tẹ́yìn èèyàn tó ń comment, ẹ ṣáà gbà bó ṣe rí. Ẹ ṣeun, mo dúpẹ́. Aláwìyé Adébáyọ̀ Sàbúrí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Mo ń lọ o, mi ò tí ì dé, láìpẹ́ máa dé.
Kò sóhun tó pọ́nilé ju kí a jáde ká dàbí ọba láwùjọ. Bàbá wọ̀ṣọ̀ tán, ó yẹ kí a fi ẹ̀ṣọ́ tí ń sọ ní dọba lé ìmúra wa ni. Tí ẹ bá rí àwọn èèyàn ńláńlá láwùjọ tí wọ́n wà sọ́wọ́, wà sẹ́sẹ̀, wà sọ́rùn, ó yẹ kẹ́ ẹ tètè mọ̀ pé ọ̀dọ̀ Àdùnní Gold Jewelry ni wọ́n ti lọ rè mú ẹ̀ṣọ́ ara tiwọn tí wọ́n fi ń dàbí ọba. Ìwọ náà ṣe bí ọba báyìí nípa kíkàn sí ilé iṣẹ́ Àdùnní Gold láti béèrè fún ẹ̀ṣọ́ ara tirẹ̀. Ṣé Brazilian gold plated jewelry lẹ́fẹ́, cubic zirconia àbí Swarovski, pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ara míì lọ́lọ́kan òjọ̀kan tí gbogbo rẹ̀ jẹ́ gold replica? Ẹ wò ó, pẹ̀lú ilé iṣẹ́ Àdùnní Gold, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lókè òkun, ẹ ṣáà fọkàn balẹ̀, torí òkè òkun nìkan là ń ta gbogbo ọjà wa sí, tí ó sì jẹ́ gold replica. Láti kàn sí iléeṣẹ́ Àdùnní Gold lórí Instagram, ẹ tẹ àdùnnígold_jewelry_UK. Lórí Facebook, ẹ tẹ Àdùnní Gold Ìyálàjẹ. Lórí ti WhatsApp, ẹ tẹ +447 404 829 995, +447 404 829 995. Àǹfààní tún wà fún yín láti jẹ́ alára tútù àwọn ọjà wọn. Iléeṣẹ́ Àdùnní Gold Jewelry, àwa gan là ń fẹ̀ṣọ́ múni yà lára ọ̀tọ̀.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò. Ó dá mi lójú wípé ọ̀pọ̀lọpọ̀ àlàyé lẹ ti gbọ́ nínú ohun tí bàbá Gbàgede Ìmọ̀, bàbá wa Aláwìyé Adébáyọ̀, tí wọ́n yànnàná lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ nílùú Òṣogbo. Ó sì dá mi lójú wípé àwọn ohun tó ṣe gbòógì, tó ṣe pàtàkì tá a fi gbọ́dọ̀ fọkàn wa balẹ̀, ká sì nígbàgbọ́ wípé ìdájọ́ òdodo yóò padà wáyé, ẹ ti gbọ́ lẹ́nu bàbá wa. Ṣé ìgbàgbé pé mo máa ń sọ fún yín lọ́pọ̀ ìgbà Wípé ìkànnì BGI TV kò ní bá wọn ṣèèrà tí ò lọ́mọ nínú. Bẹ́ẹ̀ sì ni ológìnní gorí àjà lọ́rọ̀ wa, ojú rẹ̀ kálé ó kákó. Ní báyìí kò wá tán síbẹ̀ o. Ṣáwọn àgbà bọ̀ wọ́n ní pé ẹnu oníkàn ńlá tí gbọ́ pọ̀n. Ń wàá pé arákùnrin wa Ọ̀gbẹ́ni Moríire Rabila Lawal tí wọ́n jẹ́ akọ̀ròyìn wa tí gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú Òṣogbo tó ṣojú wọn láti wá fún wa lálàyé lẹ́kùnrẹ́rẹ́ bíṣu ṣe kún tọ́bẹ̀ sì ṣe bẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ ń dókè lọ́hùn ná, mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Gẹ́gẹ́ bí mo ti wí ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, mo ní wípé a ní láti ké sí ẹni tọ́rọ̀ náà ṣojú rẹ̀ kó wá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ bóun gbogbo ti lọ nílé ẹjọ́ nílùú Ilé-Ifẹ̀. Ǹjẹ́ Ọ̀gbẹ́ni Rabila, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò mí, ẹ dẹ̀ káàsán gbogbo ojú tó ń wò mí, ẹ tún káalẹ́ gbogbo ojú tó ń wò mí. Ìlú kọ̀ọ̀kan tẹ́ ẹ bá wà, èyí tí kíkí yẹn bá tọ́ sí, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Ọlá ìfẹ́ tẹ́ ẹ ní sí BGI TV la ṣe ń mọ̀ ọ́n ṣe, la ṣe ń lọ re, la dẹ̀ ń bọ̀ re. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Moríire Rebila Lawal. Kí ni ohun tó ṣẹlẹ̀ ní court lánàá nílùú Òṣogbo, Room 1, State High Court? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé court máa ń sit ní 9 o'clock. Kódà tó di 9 o'clock ní àwọn correctional center wọ́n á ti kó àwọn defendant tán wà lórí ẹjọ́ yìí wá. Ẹjọ́ wo náà ni? Tó bá yẹ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìgbà àkọ́kọ́ ni, ẹjọ́ tó wà lórí ikú òjijì tó pa ọ̀gbẹ́ni olóògbé Timothy Adégòkè sí inú yàrá òtẹ́ẹ̀lì kan nílùú Ilé-Ifẹ̀ tó ń pè ní Hilton Honors and Hotel, tẹ́ni tó ní dẹ̀ ń jẹ́ Dr. Ramon Adédoyin. Dr. Ramon Adédoyin àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí ni àwọn co-defendants lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ ní State High Court ní ìlú Òṣogbo, tí Ọlọ́run máa ń kádàrá pé èmi àti ẹnì kejì mi tàjọ máa ń lọ, tàjọ máa ń dé láyọ̀. A kì í fi kún, a sì kì í àmì, a kì í yọ kúrò nínú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìwọ tó bá mọṣẹ́ bí iṣẹ́, wàá ṣe pẹ̀lú ìgbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́ máa kọ́ ẹ̀ mọ̀ ṣe, kọ́lọ́ dẹ̀ máa dáàbò rẹ̀ bò wá. Mímáa lọ sóṣogbo kò ń ṣe nǹkan tí èèyàn kan lè rò lórí ara ẹ̀, àfi iṣọ́ Ọlọ́run. Lágbára Ọlọ́run, àwa la máa lọ síbẹ̀, a lè máa mú àbọ̀ wá fún yín. A kí yín Mr. Ige, àrólé bàbá gbàgede ìmọ̀, àwọn lẹ̀ ń wò yẹn. Ó ṣẹlẹ̀ pé lánàá ó bá wa lójijì díẹ̀ bí wọ́n ṣe kó wọn dé. Àwọn wo àwọn defendant lórí ẹjọ́ yìí, láti orí Rahman Adédoyin lórí Adéṣọlá Adédèjì, gbogbo wọn pé pérépéré sínú court. Nígbà tá a fi máa jáde pé ká mú arrival wọn wá fún yín, ó ti late. Ó ní synergy kan tó ṣẹlẹ̀, ó ti yé yín.
Because we are all visionaries. So a bá dẹ̀ padà sí orí ìjókòó, wọ́n bá dẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́. Ìyáàfin Adépèlé Òjó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, wọ́n bá béèrè pé presence àwọn defendants. Clerk court ó ka orúkọ yẹn jáde láti inú register gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe. Wọ́n pé pérépéré, wọ́n dẹ̀ wọnú dock. Ní ìyáàfin Adépèlé Òjó bá pe àwọn defence counsels, tí number one person wọ́n tẹ́ mọ̀, KK Ẹlẹ́ja tó ń ṣojú Ramon Adédoyin. Àwọn náà kọ́ sọ̀rọ̀ pé báyìí kàṣá báyìí kàwòdì, pé ó yẹ káwọn mú witnesses méjì wálé ní. At a point, ẹ má gbàgbé pé last year náà ti sún ẹjọ́ yẹn di àná. Láti last year, ẹ máa wo time frame tán fún wọn, ẹ máa wo gbogbo possibilities tó yẹ kí gbogbo àwọn witnesses ẹ kàn fi wà available ní court lánàá. Wọ́n tún wá mú point kan wá pé ìkọ́nú àwọn witnesses yẹn, though àwọn méjèèjì ọlọ́pàá ni wọ́n, senior police officers from Abuja, ìkọ́nú wọn àwọn sì tiẹ̀ ń bá communicate pé ó wà almost láti wá sí court lánàá, but later, kó tó di week tí a mú tí ó fi di second lánàá, ẹni yẹn became incommunicado. English tó ń lò nìyẹn. That is, àwọn ò ríra bá sọ̀rọ̀, àwọn ò lè ríra pè àbí káwọn tẹ àtẹ̀jíṣẹ́. Wọ́n ṣàyànnà àwọn ọ̀rọ̀ yẹn. Wọ́n bá ní ní àfikún, aṣojú Adéṣọlá Adédèjì tó ń jẹ́ Okon Edet Ita wípé òun wà hospitalized for 6 days. Ibẹ̀ ni ìyáàfin ti rí kí Mike mọ́lẹ̀ pé ah ah, ó ṣe jẹ́ irú ọ̀rọ̀ yìí ni àwọn tó ń gbọ́ sétí lénìí. After all, gbogbo wa la mọ bí iṣẹ́ yìí bó ṣe yẹ kó ṣe lọ àti bó ṣe yẹ ká ṣe ṣe. A ṣe wá ń ṣe iṣẹ́ yìí bí ẹni pé kò tiẹ̀ kàn wá, bẹ́ẹ̀ pé kò sí priority lórí ẹ̀. Òun sọ ẹ, wọ́n wá address Kéèké Ẹlẹ́ja pé ẹ ṣẹ̀ ń sọ fún mi sìn, ẹni tó dẹ̀ pé yẹn náà ṣẹ̀ wá ń pè yín lénìí yẹn lánàá ní kóòtù ní o. Ṣé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn professionally? Irú ìjẹta tó jẹ́ on the 1st of February ló yẹ kí message yẹn ti kan court lára pé kí o òun máa wà unavailable, ìdí nì, ìdí nì, so that a ní máa tún sọ pé bí a ṣe tún address ẹ̀ lẹ́nìí. Wọ́n ṣàyànnàná àárín yẹn, wọ́n dẹ̀ tún mẹ́nu kúrò ńbẹ̀. Wọ́n bá tẹ̀síwájú nípa pé nígbà táwọn witnesses tí wọ́n ti lè wá, àwọn fẹ́ rọ ilé ẹjọ́ fún closing of the case, wípé àwọn ò ṣáà lè máa continue, wípé okay, further, wọ́n ń bọ̀, wọ́n ò wá, wọ́n ń bọ̀, wọ́n ò wá. Ìyẹn lọ bẹ́yẹn. Wọ́n dẹ̀ pé ìyáàfin Fatima Adesina, àwọn àlàyé táwọn defence counsel tí wọ́n ṣe yìí, èwo lórí sí? Kí ni èsì ẹ? Prosecution counsel wọ́n dẹ̀ sọ pé àwọn ò ní objections kankan lé lórí. Ká ní pé àwọn yòókù tó yẹ kó wá sí court wà ní court ni, àwọn witnesses àti the other lawyer tó represent Adéṣọlá Adédèjì, ìtẹ̀síwájú ò bá tún bá ẹjọ́ tòní kálẹ̀ mọ́bi tí à ń lọ. Ìyáàfin bá ní pé kí ni nǹkan tí àwọn defence counsels tún rò pé tá bá close the case yìí? Ọ̀rọ̀ yẹn ṣàjáde pé wọ́n mú ọ̀rọ̀ yẹn láàrin ara wọn. Gbogbo wọn wá béèrè fún two two weeks to file a final address lórí gbogbo awuyewuye tó ti ṣẹlẹ̀ láti last year títí di àná. Kéèké Ẹlẹ́jà sick fún 2 weeks. Murtala O Abdulrasheed òun náà sick fún 2 weeks. Another counsel from the defence team òun náà sick fún 2 weeks. Ẹ má bínú pé mi ò rántí orúkọ ọ̀gbẹ́ni yẹn. Ìgbà tí wọ́n mú 2 weeks gbogbo wọn pátá láti defence team, wọ́n lè béèrè lọ́wọ́ prosecution, because bí defence bá ṣe ń sọ̀rọ̀, prosecution náà á ní ààyè láti sọ títí ẹ̀ àbí àǹfààní. Ìgbà tí wọ́n máa kan ìyáàfin Fatima Adésínà, àwọn náà sọ pé kò sí problem, ó tẹ́ àwọn náà lọ́rùn káwọn náà gba 2 weeks yẹn, so that whatever address, ẹ jẹ́ kí n lóyún sẹ pé ó túmọ̀ sí pé gbogbo address tí defence bá kọ títí di Ọjọ́ tí a tún máa sún ẹjọ́ yìí sí, àwọn náà ti ṣetán pẹ̀lú títàwọn náà, a wàá fi gbága, a máa wò síra wọn. Ẹ má lè gbàgbé pé cross examination ti wáyé lórí 18 count charges tí a fà láti last year, tí a ò rí anything láti tako 18 count charges yìí because ó rú mọ́ wọn lójú. A ò jẹ́jọ́, a ò dẹ̀ sọ pé ẹni báyìí ló jẹ̀bi, but gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní court láti last year, bá ṣe máa ń mú wá fún yín náà la tún mú culture yẹn náà wá fún yín lénìí. A gbára wa lásìkò púpọ̀ nínú court lánàá. Bí ẹjọ́ yẹn dẹ̀ ṣe ń lọ lọ́wọ́, kó tó di pé wọ́n choose the adoption àti date àti calculation àwọn two two weeks tí oníkálukú wọn mú, bẹ́ẹ̀ là ń gbọ́ ohun àwọn tó máa ń fẹ́ assault àwọn journalist, àwa journalist nínú court premises, tó ń sọ pé ẹ mọ̀ team náà ṣe máa ń wá, team ni wọ́n, especially they come in group as a team, wọ́n lè ní ring leader. So mo fẹ́ rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí, mi ò sọ̀rọ̀ nítorí ìdáàbòbò tèmi nìkan, but nítorí àwa press tàjọ máa ń wà ní State High Court, because gbogbo tó bá ń ṣẹlẹ̀ nínú court, dandan ni kí channel kan wà tá a fi dé orí newspaper tàbí orí medium tí àwọn èèyàn ti máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò ń ṣe pé káwọn èèyàn má gbọ́ outcome tó ṣẹlẹ̀ ní court lórí ẹjọ́ tó ti ń tẹ̀lé, kò sí ní àwọn èèyàn lose interest. We were assaulted. Wọ́n gbìyànjú láti gba fóònù lọ́wọ́ wa lánàá because mo gbọ́ nígbà tó ń sọ pé yẹn kọ́ máa ṣọ́ wa láì ń ṣẹran. A ò bá yín jà, a ò fọhùn fún yín. Ihun tó ń lọ ní kóòtù náà la wá gbọ́, tẹ̀yìn náà dẹ̀ wá ń bẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, kò sẹ́ni tí ò ní kú. Kó o lówó jù bẹ́ẹ̀ lọ, tí conscience ẹ bá ti pààyàn rí, kò sí ni ẹni yẹn ò lè rest in peace, because ọ̀rọ̀ wọn fẹ́ máa dàbí ẹni pé kíní yìí, kí ló kan àwọn press? Ẹ jọ, báwo ló ṣe kan ẹ̀yin náà? Nítorí Ọlọ́run, àwọn tó ń jẹ́jọ́ wọ́n wà wájú judge, ẹ fi wọ́n lẹ̀ náà. Ọmọ tó bá ṣáà kọ exam ṣáà ló máa gba results. Kò dẹ̀ sí bá ṣe lè tanra wa tó lórílẹ̀ ẹ̀ ní orí èpè táyé yìí, tọ́lọ́run bọ̀ ò keep record ara ẹ̀. Ìbéèrè tèmi wá lélẹ́yìí o, Mr. Ige, ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n ń rán èèyàn níṣẹ́, iṣẹ́ tó yẹ pé ẹ lè ṣe ní daytime, ọ̀ tó bá ti fẹ́ ṣe ní daytime gan, tẹ́ bá tún ṣe ní daytime, bí kẹ́ tó hàmú ọmọlàkejì yín ni. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ English ni. Tí n bá hurt yẹ, ṣé mo ti gbàgbé pé ara mi náà ni mò ń hurt ni?
Bẹ́ẹ̀ni, a ṣe ní ṣera rẹ̀.
Exactly. Gbogbo wa dẹ́ ni a máa dálẹ̀ ní nígbà tá a bá kú tán. Jọ, nítorí Ọlọ́run, kí ló gbé ṣe lórí ẹ̀pẹ̀ ẹ̀? Àwọn tó ti ń pààyàn, tó ti ń mú jẹ, tó ti ń mú jẹ, ṣèbí nítorí pé wọ́n rí àyè láti mú jẹ ni. Ọlọ́run bá wà ń bẹ̀. Àbọ̀ court ìgbà tí wọ́n wá calculate gbogbo weeks yẹn tó pé pérépéré, ẹni tó máa sọ̀rọ̀ náà ni Ìyáàfin Adépèlé Òjó. Wọ́n dẹ̀ wo gbogbo data tán tó kọ sílẹ̀ ìyẹn lánàá, wọ́n ka gbogbo ẹ̀, wọ́n yànnàná ẹ̀, ó yé oníkálukú. Àwọn tiẹ̀ láìkí bẹ́ ṣe ní ká close case first defendant tí í ṣe Dr. Ramon Adédoyin. Àwọn ti mọ next thing tí àwọn máa ṣe. Mò ń ṣàlàyé lè fún ẹ̀yin tí ẹ kọ́ síbẹ̀ lánàá pé ẹ ti ń wà disappointed, ọkàn yín ti ń kúrò ń bẹ̀. Judgment shall prevail. Kò sójò tó ṣú tí ò ní rọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ ká nífọ̀kànbalẹ̀ pé ìyá tó wà lórí ẹjọ́ yìí, abiyamọ tó tọ́ ni wọ́n. Wọ́n dẹ̀ mọ rírì pé kí ẹkún kó gbọ́n èèyàn, kó mí jáde kúrò ní ojú èèyàn, kó tó wá kan ẹ̀kẹ́ èèyàn, ó ní steps tó máa take. Ká tó máa pé nígbà tá a bá mú ọ̀bẹ sí ọrùn ẹran. Mi ò judge, but mo ń ṣàlàyé ni. Ìyáàfin dẹ̀ pronounce ẹ̀ okay from the calculation and head to head talk táwọn counsels tán jọ fi orí korí lánàá. Àwọn announce pé gbogbo times tán béèrè, gbogbo period tán béèrè fún yìí, àwọn ti fún wọn láàyè kán lo àwọn time yẹn dáadáa, kán dẹ̀ make sure pé on or before on the date táwọn máa pronounce yìí, kí addresses oníkálukú kó ti ready, and we should all meet in court. Next sitting is coming, and the case was adjourned. Wọ́n sún ìgbẹ́jọ́ yẹn sí March 16th,
Ọjọ́ 16.
Ọjọ́ 16 ni a tún máa jókòó, and I'm feeling pé we have just two court sittings, like I'm seeing. I'm not confirming, like, because tó bá ti pé addresses ti dé, definitely. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ bá dẹ̀ ti gbàgbé, ẹ jẹ́ ká rán yín létí láti kàn ní BGI TV pé Ìyáàfin Adépèlé Òjó, wọ́n ti yànnà náà pé àwọn ti ní nǹkan táwọn fẹ́ dá lórí ẹjọ́ yìí, kí a má fa nǹkan tí ó yẹ ká fàgùn. Kò sí match tá a bẹ̀rẹ̀ ní first minute tí ò kí ní 90 minutes o. Àbọ̀rẹ́ láti ìlú Òṣogbo lánàá tí a wà ń bẹ̀.
Ẹ káàbọ̀, Ọ̀gbẹ́ni Moríire Ràbílà. Àmọ́ ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni pé nílé ẹjọ́ lánàá, ṣé a fẹ́ sọ pé àwọn agbófinró wọn ò mọ ojúṣe wọn ni táyè fi gba, bóyá ká pè wọ́n ní àwọn ọmọ gànfẹ́ tí wọ́n bẹ̀ iṣẹ́ dé tòrutòru, tó fi wá jẹ́ wípé wọ́n fẹ́ mọ̀ tẹ̀ láwọn oníròyìn káàkiri láti dá wọn lọ́wọ́ kọ́ láti lè ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ?
Èsì mi fún ìbéèrè yẹn ni pé ní Nàìjíríà, kọ́lọ̀ ń ṣàánú wa ni.
Àmín.
Àwọn agbófinró wà ń bẹ̀, ṣùgbọ́n iṣẹ́ tiwọn ni pé kán support vehicle àti logistics tó wá láti Nigeria Correctional Service tó kó àwọn defendants yẹn dé sí court lánàá. Ó ṣeé ṣe káwọn SCID káwọn náà wà nínú court, but ibi tán bá jókòó sí ló possible kan rí mọ́, torí àwọn tí à ń sọ pé wọ́n máa ń threaten àwọn journalist yìí, wọ́n máa ń jókòó as audience ni, bí ìgbà tó wá observe as observers nínú court, because we have some people as observers, then we have some people tó pé wọ́n wá ṣiṣẹ́ ni. Iṣẹ́ tó ń rán àwọn iṣẹ́ ẹbí ni. Ká máa kọlu akọ̀ròyìn, kí lakọ̀ròyìn ṣe fún yín? Ṣé akọ̀ròyìn ló sọ̀rọ̀ nínú court ni? Ṣèbí káwa ti jábọ̀ ni. So àdúrà tí màá bẹ ìjọba wa ni pé, àtàwọn ọlọ́pàá wa ni pé, ẹ jọ̀ọ́, ibi tẹ́ máa ń jókòó sí lẹ́nu ọ̀nà yẹn, ẹ lè máa jókòó náà sínú níbi ẹ̀yìn bench yẹn, torí nígbà míì àwọn terms tí àwọn people yìí máa ń sọ, ó máa ń lè dẹ́rù bàyàn pé kí wá ní títa wa akọ̀ròyìn. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, tẹ́bí bá ń pààyàn tó dẹ̀ fẹ́ jẹun, tó ló ń jẹ nílé, tó lówó lọ́wọ́, ó ṣáà lè kówó yẹn sẹ́nu wá, ṣáà lè tó àti lọ róúnjẹ ni. Medium ní kinní. Wọ́n mọ̀ lóòótọ́, torí mo rí wọn nígbà tó kọjá lánàá ní ẹ̀gbẹ́ mi, wọ́n mọ̀ lóòótọ́, but the truth is that Ọlọ́run máa ṣọ́ wa.
Àmín.
Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run á dẹ̀ máa ṣọ́ wa, Ọlọ́run á dẹ̀ ṣọ́ wa lórí ẹjọ́ yìí, agbára Ọlọ́run. Bó ṣe rí nìyẹn.
Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ó dá mi lójú wípé bí ọ̀rọ̀ náà ti rí òun lẹ ti gbọ́n. Bákan náà la sì mọ́ fi àkókò yìí rọ àwọn ìjọba wa, gbogbo àwọn àtúnṣe tó yẹ ká ṣe nílé ẹjọ́ kí ètò ìdáàbòbò tó péye kó lè wà fún àwọn adájọ́ wa àti àwọn oníròyìn ní pàápàá. Ẹ dákun, ẹ já mójútó, torí wípé tá a bá wo ipa tí àwọn oníròyìn ń kó láwùjọ wa, àwọn gan-an ni wọ́n ń jẹ́ ká mọ bí nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ sì ni láìsí wọn kò síjọba, torí pé tá a bá ní ká wo àwọn ẹ̀ka ìjọba tá a ní, a rí wípé ìpele tá a lè pín wọn sí òun náà ní ìpele kẹrin. Ìdí nìyí tó fi jẹ́ wípé ìròyìn ó jẹ́ ohun tó ṣe pàtàkì láwùjọ, ká lè mọ òṣùwọ̀n tá a fi wọ̀n wá, ibo la dé, bó ní ìdàgbàsókè wa ṣe rí, kí ló yẹ ká ṣe. Ìdí nìyí tíjọba ṣe gbọ́dọ̀ mójútó àwọn oníròyìn. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ẹ já dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ǹjẹ́ ìwà rójú ayé báyìí, ẹ̀yin èèyàn wa? Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Aláwìyé Adébáyọ̀. Bẹ́ẹ̀ sì náà ni ẹ tún gbọ́ látẹnu oníròyìn wa tí gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú Òṣogbo ṣojú wọn. Ṣùgbọ́n nǹkan kan lèmi á mọ́ ọ sọ o. Ọ̀tá fàsókè tó yídó borí, bára ayé kan ò bá rí i, tọ̀run ń wò ó. Bó o bá lówó láyé, ó dìtàn. Bó o bá lówó láyé, ó dìtàn. Bó o bá gbélé ayé ṣe rere, ó dìtàn. Bó o bá sì gbélé ayé tó o ṣèkà, kó o rántí ikú gáà. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé kò sí ní tá a lè ṣe nílé ayé, á padà wàá dìtàn ni. Torí náà, ìtàn ni ó sọ irú tá a gbélé ayé ṣe. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ rọ̀ wá, ẹ jẹ́ á gbélé ayé ṣe rere, ẹ jẹ́ á tẹ̀ jẹ́jẹ́, torí wípé ẹ mọ̀jà sọlé ayé dà wá lọ. Bá a ṣe wáyé bá a pa á wí òun là á rí. Bẹ́lẹ̀mí bá ti gbà á nísìn, kò síbi tá a mú ohunkóhun lọ. Ilé ayé báyìí àfọwọ́bà fílẹ̀ ni. Torí náà, ẹ̀yin èèyàn wa, ìwà rere òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Ẹ̀já gbélé ayé ká hùwà rere. Ǹjẹ́ ibi táwọn fi àdàgbà ètò rọ̀ sí lónìí òun náà ní. Wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, ó di dandan kó fàbọ̀ sí elébùté. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ò yí padà, èmi náà ni Ọlálékan Àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, mo wá ṣe ládùúà lọ́jọ́ tòní wípé ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Mo wá tún wá rọ̀ yín kẹ́ ẹ mọ́ bá wa buwọ́lu ṣánẹ̀ wa. Bó bá wá ṣe pé gbà àkọ́kọ́ tẹ̀yìn ó mọ̀ wò wá nì, ẹ lè rí wa wò lórí Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn ìyún lórí YouTube. Bó bá wá ṣe pé lórí Facebook lẹ́yìn wà, ẹ bá wa pàdé lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bó bá wá ṣe pé lórí Instagram ibẹ̀ lẹ́yìn wà, ẹ ṣáà ti lọ sórí gbàgede ìmọ̀_22. Ǹjẹ́ Ọlálékan Ìgè ló ń dágbére fún yín wípé ó dìgbà kan náà ná, ó dàbọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí.
Gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n, èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.